Ẹ̀yin ò gbúdọ̀ gbàgbé àná kó wá torí pé ah, báwa ti mẹ́lẹ̀ ni àwọn kan ló bá wájú. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, inshallah, our next president, our incoming president, our new president, our elected president, our elected president.
Àmín. Àmín. Àmín.
Báṣíwájú ṣe wà yẹn sìn, ṣé asọ̀rọ̀ báṣíwájú ń lọ ni ìjọba àwọn kan ní òkú bẹ́ẹ̀ lọ́wọ́ fi débẹ̀. Ọmọ ìyá mi, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo tó bá wò ní láyé, kó bá àwọn kan bẹ̀ ni. Kódà tó bá jàjẹ́, ẹyẹ ẹ̀rọ kó ló kọ́kọ́ fò. Kí ni wàhálà rẹ ti wá pọ̀ tó báyìí? Kí wàhálà rẹ ti wá pọ̀? Wọ́n yẹn tẹ́ ẹ máa ṣàánú èèyàn nínú àwẹ̀, ẹ má dáa dúró, ẹ má ṣe lọ, ẹ má jò jẹ́nu àwẹ̀ nìkan. Mo sọ níbi program kan, ṣé Abdulateef Mayor Ojúlárí, mo ní olówó kan, ó ní owó, ó ní owó kan sá, ó ní owó débi pé kílẹ̀ ní tó bá lóun fún yàn ní 200 million wà láàyè yóò fún tí ò ní bàlá ìyá wa ń gbà lọ́lọ́kùtà. Àmọ́ ìrìn àjò mi àti ẹ̀ láyé, inú àwẹ̀ ni. Táwọn bá ti lọ tọ́ báyìí, yóò block nọ́mbà mi.
Oṣù kan péré ni. Oṣù kan lọ́jà ọjà tó ń lọ.
Táwọn bá ti lọ tọ́ báyìí, yóò block. Ó wàá pè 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 pè, táṣà bá ti wá pọ̀ la, yóò wá sí nọ́mbà mi lẹ̀.
Fúnra rẹ̀ ló ń pè.
Èmi náà ti wá mọ̀ bẹ́ẹ̀ tó kéé ní tó pè mí àti ẹ̀ papọ̀ rí. Alhamdulilayi. Èmi náà wà máa bẹ̀rẹ̀ ọ̀kọ́ lọ́mọdé òkú, èmi kò wá ní pè mọ́. Táwọn bá ti kọ̀ lábàáyé, yóò máa fóònù lé mi káàkiri ni. Máyà alfa àfààní ẹkùjọ mẹ́ta. Èmi náà ṣé dáadáa lẹ́wà, ẹkùjọ mẹ́ta, báwo wá ní? Ok, báwo láti ṣe Ramadan ọdún yìí? Nǹkan báyìí lá fún àwọn èèyàn ní àwọn ti yá, àwọn ti yá, àwọn ti yá. Kí message yẹn náà tó máa lọ, dákun má block nọ́mbà mi mọ́.
Ẹ ti ń gbọ́ báyìí.
Ẹ̀yin olówó tó jásí pé inú àwẹ̀ nìkan lè máa ṣàánú, Ramadan náà máa ti ń lọ o. Ẹ má jò jẹ́nu àwẹ̀ nìkan. Àwọn èèyàn ń sọ́fà, àwọn èèyàn ń jìyà, àwọn èèyàn ń sunkún. Wàláì, àwọn alájú sámọ̀tì yìí, fóònù nọ́mbà wọn yìí sinmi. Afẹ́ gbalé, afẹ́ kọ́lé, afẹ́ sanwó iléèwé ọmọ, kátó wá nílò àwọn ọ̀pọ̀ ìfá. Gbogbo ẹ̀yẹ lówó táwọn èèyàn sunkún lẹ́gbẹ̀ẹ́ yín tẹ́ sá lọ múra, ẹ̀ dára yín láàmú lọ ní o.
Ẹ mọ̀ lú lọ.
Gbogbo àwọn tí yà ń jẹ lẹ́gbẹ̀ẹ́ yín tẹ́ sá lọ múra, ẹ sá lọ múra, ìyá dẹ̀ ń jẹ àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ yín. Gbogbo àwọn family yín náà sọ́fà náà rírà. Ẹ wá ní à máa ta 149, máa ta 149, máa ta 149,000. Òun dára rẹ láàmú ni. O sì excursion lọ ni o, o kà ṣe tourism lọ ni. Kí ló dé táyọ̀ yìí ó ṣe sí múra lára àwọn èèyàn? Ṣé múra lára àwọn èèyàn náà? Ṣàánú àwọn èèyàn. Bìtà àfẹ́ parí ti dé nínú àárẹ̀ ìjẹsìkẹrẹ àmọ́ kan rà fi message yẹn lẹ̀ ni. Ẹ dákun, ẹ má bínú, tani kí n wá sí ọ̀tọ̀ ní tí mo wá sí ọ̀tọ̀.
Ara ẹ̀ náà ni.
Gbogbo wọn ti mọ̀ pé gbogbo tó bá ti ní ká gbowó láyé, èmi náà máa fi sí díẹ̀. O sì.